Dada mi o! Dada mi àrà! Dada mi ilé! Bàbá mi Àjọngọlọ!
Ó yá ẹ̀yin àjọ̀nú inú igi, ẹ sílẹ̀kùn igi fún mi.
Ẹ sọ fún kábíyèsí yín, ẹni tó bá máa di òṣùpá tó ń bọ̀, ń bọ̀ wá já lólè láàfin.
Káti ẹ̀ wípé aráàlú ń nà ká àbùkù sáàfin, ṣé wọ́n olórí ò yẹ kó gbẹ̀rí mi jẹ́?
Inú rẹ̀ mọ̀ bu òórùn sá kí n ṣígun fún ọ níwájú Àjọngọlọ. Oògùn alára nìkan ló bá mi lọ ló fọ́ lójú òsì.
Ọmọdé èsì ni ọ̀tí mọ̀dé, àgbò sí ni ọ̀ní rọ̀rọ̀, ajá tó bá gbómi yọ dẹ́rán ògùn.
Kí láǹfààní pé wọ́n joyè jagunjagun?
Bí kò kú sógun ni mo ṣe rán ọ lọ́wọ́.
Òpònú afọ́fun tó ń pè tá bàbá mi lẹ̀.
Àdùfẹ́ dára lóbìnrin, ẹ̀wù orí rẹ̀ ó dúdú ó gùn. Tí ò bá kí n ṣe àfojúdi, èmi kọnu ìfẹ́ sí o, ìwọ ò jẹ́ mi ní o. Ọsàn tó sì fi gbajúmọ̀.
Ẹyẹ ọkọ lásán ni ó fi jẹ.
Ìwọ náà mọ̀ pé ẹyẹ ọkọ lásán lásán ni ọ́.
Ẹgbẹ́ mi ò fẹ́ jẹ́ mi rà ẹgbẹ́. Níwájú èmi Àjọngọlọ, oògùn burúkú tí gbénú àdó fọ́.
Àsìkò tí wàá tó tẹ́ẹ̀fìlà yín hàn ní ìlú ibẹ̀ ti jẹ́.
Agbáláyà orúkọ tá a pè wọ́n ilẹ̀ lánàá kó gbé wọn mi.
Òde kí lè tú wọ́n wá jọ ọmọ yìí pé èmi mo nínú ilé yìí.
Kí ló dé tó yọ sí mi lójijì?
Báwo lẹ ṣe máa sọ wípé kábíyèsí ló fi ọwọ́ ara wọn tú ọ̀dàlẹ̀ sílẹ̀ lẹ́ni tí gbogbo èèyàn mọ̀ wípé òun ló ń dà lóru?
Ààrẹ wa ta kété bí ẹni ògbódò tán. Ọ̀rọ̀ rẹ̀ à ń dẹ́rù eléyìí wò.
Òfóhùn ènìyàn fóhùn ẹlẹ́yẹ.
Àwa lọ bàbà tí ń gbára ìlẹ́yìn kan, àfikún pa ẹni tí ń yájú sí wa.
Ọ̀sálẹ̀ bàbá mi ẹgbà mí. Èmi làdùfẹ́.
Èèyàn kan tó ṣeé ṣe èèyàn tí gba èèyàn ó sì mọ jẹ̀yà tí wọn ò ṣe.
Téèyàn bá fi ti pamọ́ tí ì ṣe tiẹ̀, ẹ̀kúnlẹ̀ àbámọ̀ ní ọjà sí o.
Mo ní kí ẹ gbómi ìjà kaná, mo fẹ́ bá yín bà wọ̀ nínú ìlú yìí. Ìkòkò ní gómi, kó gbẹ̀yìn, kó tún gbà ṣọṣọ.